Bàbá Akeem tó pé mi pé òun ń bọ̀. A ti dúró de, dúró de, dúró de, dúró de, dúró de, àárí. Ah, ọ̀rọ̀ ẹ̀ bó ṣe máa ń ṣe náà nìyẹn. Yóò sọ pé òun ń bọ̀ o, àmọ́ ẹ máa retí remú kó tó wá ni. Tó bá ogún ọdún yóò dé. Òun náà ló jẹ́ wájú kò síbí.
Ọ̀gá o, bàbá Súlíyá.
Bàbá Akeem, ajé òun sọ ọmọ àlè o, ọmọ ọkọ ni ọ́, ló bí ọ.
Bó ni? Mo ṣe dénú ilé, mo rí ìyá Súlíyá, mo béèrè rẹ lọ́wọ́ ìyá Súlíyá. Òun ló sọ fún mi ó lè wà lẹ́yìn kùlé.
Èmi náà ti sọ fún mo yín tí bàbá Akeem bá ti dé kó ní kó wá bá mi lẹ́ńkùlé níbí. Bó o ní?
Dáadáa ni o, olórọ̀ kan tí mo fẹ́ sọ fún ọ.
Ọ̀rọ̀ wo ni?
Kí ni ṣe ìyá Súlíyá náà?
Kí ló ṣe?
Bí mo ṣe wọlé tí mo kí ìyá Súlíyá, ó kàn kí mi gan ni.
Ha! Ó kí ọ gan.
Kí mi báyìí tẹ́lẹ̀.
Ah, ìwọ nìkan kọ́ ló ń sin fún sórí ìyá Súlíyá láti àtàtàná báyìí ló ti ń yọwọ́ o.
Kí ló ṣẹlẹ̀ gan? Kí nìkan tó ṣẹlẹ̀ gan? Tó bá ń bọ́ kọjá sọ pé kó tún mọ bọ́ọ̀rì kọjá ni.
Ó ní òun lálàá ni o pé ọmọbìnrin kan ó gbọ́ ọmọ wálé.
Fún ta ni?
Ó ní ó gbọ́ ọmọ wálé fún mi.
Ó lọ fún yàn lóyún.
Ó ní mo fún yàn lóyún.
Ẹ ṣé torí àlàlí ṣe wá ń ṣe bá alágọ̀?
Má jẹ́ n parọ́ tán, àlá ìyá Súlíyá máa ń ṣẹ o. Bí ìyá Súlíyá bá lálàá, pa gbà wípé látòdì ọ̀run ló ti wá.
Kí wá ní nǹkan tí ń ṣẹlẹ̀ gan báyìí? Kò yé mi.
Ẹn tó wá ń ṣẹlẹ̀ ni wípé bàbá Akeem, mi ò fẹ́ yán àlè mọ́. Ìfẹ́ ọmọ bàkàn níbì kan kọ́mọ kan máa sọ pé òun lóyún fún mi, ìfẹ́. Sórí àlá tí ìyá Súlíyá láhùn, àláhùn èmi gan mo ti ń ronú sí látàárọ̀, ó bà mí lẹ́rù.
Jẹ́ wá sọ nǹkan kan fún ọ. Nígbà tó jẹ́ pé o ò mọ bó ṣe ń yànlè. Tó mọ nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ilé rẹ̀. Bàbá Súlíyá, ìwọ ló fà á.
Bí ti bó, bàbá Akeem?
Nígbà tó jẹ́ pé tẹ́ ẹ bá ń yànlè níta, ẹ ti yóò fi àlè tó wà ń ta jù ìyàwó inú ilé yín lọ. So mọ̀ pé ìfẹ́ àlè ìta nìfẹ́ wọn máa ń wà. Èèyàn ń gbéfẹ́ àlè wọnú ilé. Ṣùgbọ́n wọ ìfẹ́ tó nísàlẹ̀ ń ta, o ti gbé wọnú ilé, o wá fi ń hùwà síyàwó rẹ nínú ilé. Ìyàwó inú ilé yóò mọ̀ pé ó ń yànlè, ọ̀ mà lè yàn.
Ó mà ṣe o, bàbá Akeem.
Kí ló ṣẹlẹ̀?
Ọkàn rẹ ti gíràn. Ọkàn rẹ gíràn nínú àlè yíyàn. Sòsì ọkàn rẹ yìí ó ti pín sí wẹ́lẹ́wẹ́lẹ́.
Bíi ti bò?
Bàbá ìyá Akeem nìkan kọ́ ló lọ́kàn rẹ. Nítorí ó mọ̀ pé o ò lálẹ́ kan, o ò ní méjì, o ò ní mẹ́ta, àlè òkun kọ́ńbọ̀dù ni ẹ́. So àlè tí òkun kọ́ńbọ̀dù bó ṣe pín ọkàn rẹ lé wọn lọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan náà. Mo ń bí ọ́ léèrè.
Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ rẹ náà. Ṣé èébú ló wá bú mi bì ni? Torí ọ̀rọ̀ rẹ ò yé mi o.
Ṣé mo ti ń bú ọ ni?
Ó tí ì bú mi. Ó nígbà tó bá tó sí fìlà orí mi tó bá fi nà mí lórí. Ìgbà wọn ni màá tó mọ̀ pé ó ti ń bú mi.
Bàbá Akeem yìí ń bú ọ. Ohun tí mò ń sọ ni wípé sórí àlá àyà Súlíyá ọ̀hún, ẹ mo ronú sí i, mo ní ìfẹ́ yá lè mọ̀. Sórí ijọ́ tí ìyá Súlíyá tó náà òun ríran pé ìyá mi kú, alẹ́ ọjọ́ òun ìyá mi gbẹ̀mí mi. Ìpara fún ọ, alẹ́ ọjọ́ òun ìyá mi gbẹ̀mí mi.
Dúnà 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 dúnà, ẹ bàbá Súlíyá, ṣé ọmọ tó mọ́ ń yọdún, ṣé o kì í lo rọ́bà ni? Ìyá ló máa lè yíyan, ó máa lè yàn.
Tó tiẹ̀ wá rí bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, ìyá mi ń já.
So ò lo rọ́bà lábẹ́rẹ́ lọ́wọ́ rẹ̀?
Ní ọjọ́ sí tí n fẹ́ lọ bọ́mọ yín ṣe nǹkan, mo lo rọ́bà o, àmọ́ ọmọ wọn sọ wípé Rọ́bà já.
rọ́bà já.
Ẹ̀mẹ́wàá ni mo wá wo fóònù mi báyìí ní ìsìnkú, ọmọ wọn máa pè mí pé bóyá òun ti lóyún kan. Bí àlá ìyá Súlíyá kó má bàa ṣe mọ́ ńlá.
Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ rẹ náà. Kí ni ìwọ gan wá ń wò? Sódùn mọ́ tó bá òun ni? Tí rọ́bà ìdáàbòbò fi já. Wá tú síbẹ̀.
Ọ̀rọ̀ kátíkàtí wo tiẹ̀ ní bàbá Akeem máa ń sọ lẹ́nu jáde. Bẹ́ẹ̀ náà la sọ wípé àfẹ́yà lè mọ̀ tó ní pé ó yẹ ká gbé ìfẹ́ àlè kan síbì kan, ká máa gbé ìfẹ́ nulẹ̀ síbì kan. A tún sọ wípé rọ́bà já, ó tún ní pé kí ni mò ń wò. Mo dijú. Nǹkan wà ní nǹkan, bó o ní ṣe mọ̀ pé yóò jà.
Nǹkan wà nù nǹkan, báwo ló ṣe mọ̀ pé yóò jà? Ṣé bí nǹkan tá a fi sọ fún ọ ni pé o máa lè yíyàn yàn. Kó kóra rẹ kúrò.
Òun náà ló jẹ́ kí n sọ wípé wọ́n gan ti gíràn sálẹ̀ yìnyín, ìsìn ní yìnyín lè mọ̀.
Tó bá lọ́yàn lè mọ̀, kò sí tí fi ń ṣe ni.
Bàbá Akeem, tó bá ti mọ̀ wípé o ò ní advice kankan tó o fẹ́ fún mi lórí pé ọ̀rọ̀ inú ilé mi yìí ó ti ń mì.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n máa lọ ilé rẹ torí pé mo sọ wípé ìyá Súlíyá ti ń ṣe gbọ́ndúgbọ́ndú kódà látàárọ̀ yìí tí jẹun kankan. Ṣé ìyàwó rẹ ni ó wà dáná oúnjẹ fún mi ni?
Àdùnnà kí ni ṣe ọ, kí la gbé, kí lọ jù, kí ni nǹkan tí ń ṣe bàbá Súlíyá ìgan náà? Sójú ọmọ ọwọ́ ni, sójú ọmọ kékeré ni, kí ló kọlù ọ gan náà?
Kí ni kí n ṣe fún, ṣé kí n máa lọ lù ú ni? Ọlọ́run lálàá pọ́bìnrin lóyún. Mo lè mọ̀ pé nǹkan tí mo ṣe ni.
Nǹkan ló kọlù nígbà tí ìwọ náà tó ń gàndí tó ń rẹ́, ó yẹ kó yẹ kí rọ́bà dáàbò, ó yẹ kó yẹ kó já.
Ìwọ kọ́ ló ti ọmọ òun sí mi. Ìgbà tá lọ bẹ́ mú. Ìwọ kọ́ ló ní kí n ṣẹ́jú sọmọ òun kọ́ ọmọ òun wò mí. Ó ń wò mí.
Mo ní kó ṣẹ́jú sọmọ, tí n bá ní kó kọwọ́ bọ náà, bàbá Súlíyá, ọ kọwọ́ bọ̀ nítorí pé ìwọ ọjọ́ ọmọ kékeré.
Ọ̀rọ̀ yẹn ṣẹ̀ wáyé mi bá kí mi. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní wípé àgùntàn tó bá wájá rìn yóò jẹ̀gbẹ́.
Táwa lajá o.
Ìwọ lajá.
Tálàgùntàn.
Àgùntàn lèmi. So mo ti wá ń jẹ̀gbẹ́ ajá rẹ̀.
Mo ti wá dajá báyìí.
Bẹ́ẹ̀ ni, ó ti
Abájọ ara fún mi nígbà tí mo wọlé, mo sáré bí ìyàwó rẹ̀ ṣe kí mi títí bọ́ ọ̀rọ̀ mi sílẹ̀ kí n tó dé.
Ẹ̀yìn tí ẹ wá Ẹ̀yìn tẹ̀ bọ́ ọ̀rọ̀ rẹ̀, àmọ́ ti fura wípé ìwọ ni sọ́ọ̀sì bóun ó ṣe kúrò nínú ilé mi.
Wọn ò mọ̀ pé ó fẹ́ wá nù mí lọ́rọ̀ ni.
Ó ti fura bẹ́ẹ̀ ni ló ṣe kí ọgán. Ìyìn sì fẹ́ kọ́ ọmọ òun lọ. Àwọn ọmọ mi tó bí ìfẹ́ kọ́ dọmọ lọ́mọ. Ìyìn sì fẹ́ kí ọkùnrin kan kó ọmọ bá ń fọ́ ìyàwó mi lẹ́nu gbogbo bó ṣe máa ń tú wájú lẹ̀ tó ń tú ẹ̀yìn lẹ̀ kó wá ló máa túlẹ̀ fọkùnrin kan.
Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ rẹ.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, bá kí ìmọ̀ràn rẹ ti ń bí mi nínú. Kí àwọn ọmọ mi kọ́ máa pe ọkùnrin ọlọ́kùnrin ní dádì mi, dádì mi, dádì mi. Ìfẹ́ yìí o, bàbá Akeem, wọ́n máa lọ lé rẹ̀.
Ẹ ọ̀rẹ́ ti tán. Ẹ sì gbà mí kẹ́.
Mo fẹ́ lo àga tó fi jókòó.
O fẹ́ lu àga?
Mo fẹ́ lò.
Kí n mọ̀ lọ lé mi.
Wọ́n máa lọ lé rẹ̀. Ṣé ọ̀rọ̀ tí mò ń sọ yìí ṣèbí yóò bá lé mi àti rẹ̀ jọ ń sọ. Mo ní òdìdé ńlẹ̀, ó sì bójú òun wa bí olóko ńlá. Wọ́n máa lọ lé rẹ̀, ó sì ń dúró.
Ẹ̀gbin gùn. Ọmọ tí mi.
Tó o bá ti bọ́ta bá ń tilẹ̀kùn. Bá a sọ fún ìyá Súlíyá pé kó bá ń gbómi wá.
Kò sí wàhálà.
Mo ní o bọ́ta.
Kò sí wàhálà, ó ṣe gan o. Pẹ̀lú àbùkù tó fi kàn mí, ó ṣe gan o.
Ìní fàbùkù kan yóò bá yé mi jẹ́. Ah, mo ní ìyàn lè mọ, ó sì wà ń di tí mi tipátipá. Ah, ìfẹ́ kí ìyá Súlíà lọ, káwọn ọmọ mi wá lọ máa pọkùnrin kan ní dádì mi ń ta. Ìsìnyàn lè rí o, òun náà ló kó bá mi. Àwọn ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn yóò dá lé mi rú. Ara ìyá Kìmù ìyẹn ti yí, ara ìyá Súlíà kò yí, ara wọn òun sì fresh. Ìsìnfẹ́ kí nǹkan kan ṣe, ìfẹ́ fún níbànújẹ́ ọkàn. Ìfẹ́ bàbá Kìmù látẹ̀lé ìlọ àjọsọ̀ rẹ mọ́, ọ̀rẹ́ ti tán, ọ̀rẹ́ ti tán. Bàbá Kìmù mọ́ wà lé mi mọ́ o.